Nẹ́sì ohoho ire ire ire, òkú ọdún o, ire. Ire mọ̀ pé, ire mọ̀ pé, ire mọ̀ pé, àpáta ewì orí mi àfiré ire lọ́jọ́ gbogbo. Ire máa kọ́bọ̀ ńlẹ̀ mi, ire máa bọ̀ wá sọ̀dẹ̀ mi, jẹ́ ń fẹ́ ọláyà, jẹ́ ń fi ọlọ́mọ, jẹ́ ń fi ẹ́sẹ̀mùlẹ̀ mi dáadáa. Goodness o, ire ọmọ, ire tó dúró ire, ó dúró ire, ó níwà ire, ó níwà ire, ó ní tẹríba, ó ní tẹríba, ó lọ́yàyà, ó lọ́yàyà, ó kóni mọ́ra, ó kóni mọ́ra, gbogbo ayé ní fẹ́rẹ̀ fún. Ọmọ tó sùn tó wuyì tó wúyàn láwùjọ àwọn ọmọ ire tá a fi ń tọrọ ọmọ. Bó ti mọ́ lára bẹ́ẹ̀ ló nà délẹ̀ bẹ́ẹ̀ tẹ́wàtẹ́wà. Ó níwà, ó lẹ́wà, ó lẹ́wà, ó níwà. Goodness ọmọ tìmọ́, ó níwà tútù bí àdàbà. Àdùnní àdé, ìwọ lèmi kí o. Orí àsán àdùnmọ́ lára dojú alẹ́ gbẹdẹmukẹ. Timothy lórúkọ bàbá tó bí ọlọ́mọ. Ògo Olúwa lórúkọ tiẹ̀ gangan. Kogi nípínlẹ̀ yín nílùú Alú. Ó sọjọ́ yìí, ó sẹ̀mí yìí sí. Ọlọ́jọ́ ìbí dọ́mi yéké. Ẹja yìí jà kó wọlé omi, omi yìí jà kó wọlé ẹja. Òdì ìdínà ibi òbí méjì kàṣà jẹ́ àwọn ọ̀tá rẹ lọ́wọ́ kó o lè ráyè ṣe tiẹ̀. Orí ẹjẹ́ kó o pẹ́ láyé, wàá pẹ́ láyé, ojú rẹ o sì ní rí bí. Orí ẹjẹ́ kó o sọmọ fáwọn òbí rẹ jìnnà. Happy birthday to you ná. I wish you long life and prosperity.
Ire ire ire, òkú ọdún o.
Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.